Kùtà lábàdé. Torí náà ọ̀nà kan ò wọ́jà, babaláwo kan ti ṣe yahoo. Wọ́n náà ń kápá táwọn.
Bàbá, bàbá mi ga bá gbogbo o.
Ìmọ̀ wí.
Bàbá, ẹ má bínú, mi ò mẹ́pẹ́ ń ṣe ibẹ̀, ẹ má bínú.
Orí rẹ ni ọ̀sán tí ó gbà. Ìmọ̀ bá bẹ gangan.
Ẹ̀hẹ́n, bàbá ẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ gidi ni. Gẹ́gẹ́ bí wọ́n á ṣe bíbá yà bí. Wọ́n bíbá yà tí wọ́n á sógun sómi lójú Dangote lọ.
Kọ́ tó débẹ̀ ní ẹrú mọ̀lẹ́ tí mú kí ló sáǹtì ẹ̀rù.
Bàbá, kí lẹ fẹ́ ṣe fún mi báyìí?
Dúró, mọ̀ ń bọ̀ ní.
Bàbá, owó kọ́ mo sọ pé kẹ́ fún mi. Ògùn ni mo bá bíbá yìí.
Ọmọdé nísinsìnyí ọ̀ tí ìbéèrè bọ́ọ̀sì èlò lọ́wọ́ mi.
Bàbá, báwo máa ṣe lò ó?
Ọ lọ síbi ìyẹ́sẹ̀ bá ń gbà dáadáa, ọ̀sán jù síbẹ̀ níṣẹ́ bá parí. Bàbá, ṣé kò jù bá ń lọ? Kò jù bá ń lọ, tó o bá ti lè ṣe, ó ti dolówó. Dúró gbọ́ kìlọ̀, àmọ́ o, láàárín wákàtí 7, ìyẹn nìkan kì í bá ti mú. Ti ya wèrè nù o.
Jésù!
Bàbá, ẹ̀jẹ̀ má jẹ́ ń ya wèrè.
Jésù! You will end up in McDonald's.
Ó bàbá mi rò pé mo lè lọ ibì kankan bí mo ṣe wà yìí o, Ọlọ́run, ebi ń pa mí gan. Bàbá, jẹ́ ká ń sọ ọdún àwọn ẹ̀rẹ́ ń jókòó àlọ́.
What? Fúnkẹ́.
Bẹ́ẹ̀ òpònú kan ló máa fi owó èsì bìbí o. Ṣé kí n mú ni? Mọ́ èmi ti ní kí n má mú owó tó máa tètè ní.
Òwò àwọn alákọ̀ọ́kọ́ yóò mú. Bàbá, jẹ́ ká mówó iná. Mi lè ṣe torí pé òye bí ń pa mí kí á mówó tó ń ṣe tèmi.
Fúnkẹ́! Mi tèmi bá mi.
Owó kí ló dá ẹlẹ́gbẹ̀ẹ́ tó mú báyìí? Bàbá dẹ̀ sọ pé.
Àmọ́ o, láàárín wákàtí 7, ìyẹn nìkan kì í bá ti mú. Ti ya wèrè nù o.
Ẹ bá lè ya wèrè báyìí.
How many times would they tell you before you know that Nigeria is not for you? And they never leave. They have left you behind.
What?
They tell me, "Sorry, oh, sorry, oh."
What? Fúnkẹ́!
Hello.
You know you can be prosecuted for that.
Mo ti lọ sílé ìwé, àmọ́ ẹ má wá mi wá o.
How many?